Ó tún ti ṣẹlẹ̀ nílùú Ìbàdàn o, ó tún ti ṣẹlẹ̀. Kí la gbọ́, kí la tún rí tá a tún mú wá fún yín, fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá níkànnì Otasansan Rédíò TV Yorùbá. Àfi kọ́bẹ̀ Èdùmàrè kó ṣàánú fún wa, kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa nítorí owó, nítorí ọlá, nítorí ọlà. Káwọn èèyàn kan sì máa pamọ́ làkejì lẹ́kúnjayé, kan máa gápẹ́ èèyàn, kan máa górí èèyàn láti fi ṣètùtù ọlà. Ó mọ̀ lágbára o.
Otasansan Rédíò and TV.
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe ṣẹlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà tún ti ṣe àfihàn ọkùnrin kan tó pe ara rẹ̀ ní àáfàá nílùú Ìbàdàn, tí wọ́n sì bá orí àti apá èèyàn méjì lọ́wọ́ rẹ̀ nílùú Ìbàdàn. Ó mọ̀ lágbára. Báwo ló ṣe ṣẹlẹ̀ tí ọwọ́ fi tẹ arákùnrin tó pera rẹ̀ láàfáà yìí? Kí gan ni orúkọ rẹ̀ gangan? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe jáde nínú àtẹ̀jáde tí agbẹnusọ níléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ọ̀gbẹ́ni Adéwálé Ọ̀sìnfẹ̀sọ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi ránṣẹ́ sáwọn oníròyìn, ó ní ọwọ́ tẹ afurasí náà lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2023. Kí wàá ní orúkọ ọkùnrin tí wọ́n bá orí àtàpẹ́ èèyàn lọ́wọ́ rẹ̀? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe jáde, wọ́n ní Hasan Kọ́láwọlé lórúkọ ọkùnrin ọ̀hún tó pera rẹ̀ láàfáà. Hasan Kọ́láwọlé ni wọ́n porúkọ rẹ̀, ní ẹni ọdún 55, 45 years ni wọ́n pe ọjọ́ orí rẹ̀. Níbo lọ́wọ́ ti wá tẹ̀ ẹ́? Báwo lọ́wọ́ ṣe tẹ̀ gan-an nílùú Ìbàdàn? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe ṣẹlẹ̀, wọ́n ní ọwọ́ tẹ ọkùnrin tó pera rẹ̀ láàfáà yìí, ìyẹn Hasan Kọ́láwọlé, ní agbègbè Ògbèrè tí ó yà níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà nílùú Ìbàdàn, nígbà tí wọ́n ká orí èèyàn àti apá èèyàn méjì tí wọ́n kà mọ́ lọ́wọ́. Nígbà tí wọ́n bi ọkùnrin yìí léèrè, yìí Hasan Kọ́láwọlé, pé níbo ló ti rí apá èèyàn àtorí èèyàn, níbo ló ti ń gbé bọ̀, kí ló dé, kí ló fẹ́ fi ṣe? Ó ní kàn ṣe jẹ́jẹ́ o, kàn ṣe ń jẹ́jẹ́ pò ń ṣe tán láti sọ tẹnu òun lórí orí àtàpé èèyàn tí wọ́n bá lọ́wọ́ òun. Nígbà tí Tìjání Kọ́láwọlé àbí Hasan Kọ́láwọlé, nígbà tí ó sọ̀rọ̀, ó ní ẹ mọ̀ sọ jẹ́jẹ́, ẹ sọ jẹ́jẹ́ o, torí pé apá èèyàn torí èèyàn tẹ́ ẹ ká mọ̀ ń lọ́wọ́ yìí, tẹ́ ẹ ń wò lọ́wọ́ òun yìí, ọkùnrin kan lọ́mọ̀ gbé fóun. Ǹjẹ́ ta lọkùnrin ọ̀hún, kí ló kọ rẹ̀? Ó ní Tìjání Wáídì, ó ní lórúkọ ọkùnrin tó gbé orí àtàpẹ́ èèyàn fóun. Ọ̀dà àwọn ọmọ adé ọ̀dọ̀ Tìjání Wáídì tó gbé tó sọ wípé ó gbé apá èèyàn fún ọ, ó mú wa dọ́dọ̀ rẹ̀ o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe sọ, wọ́n ní nínú iṣẹ́ ìwádìí àti ìtọpinpin pẹ̀lú òfin tó tó, wọ́n ní àwọn délé Wáídì Tìjání, ṣùgbọ́n àwọn ò bá Wáídì Tìjání nílé o, àwọn ò bá nílé torí pé Wáídì Tìjání ó ti fẹsẹ̀ fẹ́, ó ti na pápá bora, ó ti sá kúrò nílé. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó yé wa yí pé iṣẹ́ ìwádìí ó sì ń tẹ̀síwájú láti rí wípé àwọn fi páńpẹ́ òfin gbé Tìjání Wáídì, ṣùgbọ́n o, Hasan Kọ́láwọlé ó sì wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtọpinpin láti mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́, kí wọ́n lè mọ bí Tìjání Kọ́láwọlé, Hasan Kọ́láwọlé, kan lè mọ bó ṣe rí orí èèyàn, borí èèyàn àtàpé èèyàn bó ṣe dọ́wọ́ rẹ̀ àti nǹkan tó fẹ́ fi ṣe gan-an. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá sì rántí, kò tí ì ju oṣù kan lọ, só ti pósù kan gan tí wọ́n mú àwọn ọkùnrin méjì kan tí wọ́n pera wọn láàfáà, tí wọ́n lọ gé orí ọkùnrin wọnlẹ̀wọnlẹ̀ kan ní àdúgbò kan nílùú Mọ́níyà, ní lágbègbè Mọ́níyà nílùú Ìbàdàn.
Ó lágbára, ó ṣe wá jẹ́ pé Ìbàdàn Ìbàdàn náà ni orí èèyàn, apá èèyàn. Ẹ gbọ́, kí ni Hasan Kọ́láwọlé, kí ló fẹ́ forí èèyàn àtàpé èèyàn ṣe? Ta ni Wáídì Tìjání tó sọ wípé ó gbé apá èèyàn àtorí èèyàn fóun gan? Àfikọ́ bẹ́ẹ̀ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wa. Tó tá a bá ti gbọ́ tuntun, tá a bá tún ti rí tuntun lórí ìṣẹ̀lẹ̀ yìí, níbi tí iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá níbi tó bá dé dúró, tá a bá ti rí tuntun gbọ́, tó bá ti fi tó wa létí, á padà wá sórí ìkànnì yìí láti wá sọ fẹ́yìn olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di.